Yeah, sorry, welcome back, my people. Network yẹn ló ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ má bínú ní tilé toko. Please, the network ní o, ẹ̀yin lójú ni ọmọ yín wà lórí ètò. Welcome back to the program. This is part two. A máa pélé ní part two. Network yẹn ò dáa rárá. So a ti change laptop tá à ń lò tẹ́lẹ̀. So we need to change it to the tablet now. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pa àwọn èèyàn wa. Let them come back. Tell them Ẹyinjú is still online. Because question tá à ń béèrè yìí, ìbéèrè méjì péré la ti rí èèyàn méjì tó pè wọlé lórí ètò. Please, we need to come back. Please share, share, share. Let our people know that we are back on board now. Your sister, your friend, your child. Ah, ẹ jọ̀ọ́, Ẹyinjú Olódùmarè ti padà sórí ètò. Thanks for watching. I can see you people. Love you all. Thanks for coming back. Ẹ ṣé àdúpẹ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí yín ò sì ní di. Ẹ má bínú, network ló ń ṣe rádaràda. Ẹ ṣáà ti mọ̀ wípé network Facebook lẹ́ẹ̀kọ̀ọ̀kan orí ẹ̀ máa ń yí. Ẹ̀ part two la wà yìí. Part two, the topic yẹn a ti fi síbẹ̀, the wisdom. Then to stop believing a fake life. We need to live a real life and stop living a fake life. Kí làwọn fake life tá a ti ń lò àti sọ̀rọ̀ sẹ́yìn sẹ́yìn. Please share the program. Let people know we are back on board now. It is your child, your friend, your daughter. Ẹyinjú Olódùmarè, ọmọ yín náà ni. Ẹ pè wọ́n wọlé. We need to live a real life. Some people are living a fake life out there. Ṣẹ́rí ẹ a gbọ́dọ̀ padà sí orí question tá a wà. Ṣùgbọ́n ká tó padà síbẹ̀ lórí fake life tí mo sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣé ẹ mọ̀ wípé níbi tí ayé wọn, tí ayé ẹlòmíì tí ò mọ tí ó máa ṣe nínú ayé mọ́, party ló fẹ́ lọ òun. Gbogbo bí wọ́n ti ń taṣọ pátá ní gbogbo ilé ayé náà ti mọ̀. Ìtọ́ wá fọ́ níjú ni wípé tán bá ti ẹ̀ mọ́ níbẹ̀, ṣé kò dáa? Tó bá ti gba ṣọ́ọ̀bì, kò ní sì sanwó tó rà sílẹ̀ tán, á tún gbà míì torí wípé kán lè rí ní party lágbájá. Fake life ni. We need to change this kind of life in 2017. Bóyá lẹ mọ̀ fáwọn èèyàn wa tún ṣe é ṣe é ṣe wọ́n ṣe dọ́dọ̀ télọ̀. Télọ̀ tó ń gbàṣọ fún, wọ́n máa rán owó aṣọ tí wọ́n rán lọ́sẹ̀ tó kọjá, wọn ò sì dá padà. Nítorí wípé wọ́n tún fẹ́ lọ party míì lọ́sẹ̀ yìí kán tún lè rí wọn. Wọ́n á wá sọ fún télọ̀ pé kó jọ̀, kó jẹ́ káwọn gbé káwọn ti rán yìí lọ ná. Ọ̀ káwọn fowó táwọn san sílẹ̀, káwọn san náà, àwọn àtúgbè míì wá lọ́sẹ̀ tó ń bọ̀. Ọdún wo ló fẹ́ ṣe léyìí dà? A máa padà sórí ìbéèrè wa o, part two la wà yìí, network ti dá wa dúró tẹ́lẹ̀. Èmi fẹ́ jẹ́ ká mọ̀ wípé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́rí tó ń dán, òun kọ́ ni wúrà. Ẹlòmíì yá, ó yá góòlù ju nǹkan míì lọ. Ilé onígbèsè, ẹlòmíì ò lè rìn mọ́. Party kan tiẹ̀ ṣojú wa ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Nígbà tẹ́ni wọṣọ dé, wọ́n ní wọ́n bọ̀ṣọ láàrin ni. Nítorí wípé owó aṣọ tó jẹ tẹ́lẹ̀ kò tí ì dá padà. Ó ṣàfẹ́ fi dandan ámà náà ni. I want to be hammer ni. Èmi ò rírú Ọlọ́run rí. Dandan kọ́ láyé gbé. Bó o bá lọ party, ìyẹn ò lóò hámà. Ní tó bá ní tó bá ti tẹ́ Ọlọ́run, má gbé láyé aláyé mọ́. Live a real life. Stop living a fake life. Tá a bá live life tó yẹ ká live dáadáa, gbogbo bó ṣe ń live ayé yìí, àwọn ọmọ tó bí wọ́n wo gbogbo ayé tó ń gbé. Bó ṣe ń gbaṣọ lọ́tún tó ń gbà lọ́sì láì rówó san sílẹ̀, gbogbo ètò ó ti gbà tẹ́lẹ̀, gbèsè wà lọ́rùn rẹ. Dandan ni. Góòlù costume tó gbà, gbogbo oní costume pátá ló ti mọ̀. Nítorí party láì ṣàfiṣe, èmi ò ríru Ọlọ́run rí. Wọ́n ti fi party ayé ẹlòmíì débi wípé góòlù tó fẹ́ lò lọ Ya ni ibi tó ti lọ rán aṣọ, owó tó jẹ sílẹ̀ ẹ̀bẹ̀ kò tí ì san, owó tilẹ̀ yóò wá fi dín tó wá gbà ní ìsìn. Kí ló dé? Wọ́n fi sí ọ ni ìgbàlẹ̀ kan ṣe pé party fún ẹ. You want to be hammer ni o. Èmi ò ríru Ọlọ́run rí. You want to be hammer. Èmi náà gbọ́dọ̀ rí pé wọn ò ní rí mi bẹ̀. Ṣé dandan ni? Ìwọ ló fẹ́ lọ party ìyá Ṣèyí, wọ́n gbọ́dọ̀ rí ẹ ní party Bọ́lá. Bọ́ bá ṣe rí ọ party Níkẹ́, ó gbọ́dọ̀ dé party Ẹyinjú. Bó o bá dé gbogbo àwọn party yìí, irọ́ sì ni. Bó bá ṣe ń gbaṣọ níbí, bẹ́ẹ̀ ni ó mọ gbogbo àwọn aláṣọ tó ń bẹ ní gbogbo orílẹ̀-èdè pátá. Kò ṣe pé mímọ̀ tó mọ̀ wọ́n yẹn, ó fowó rà o, ó máa gbà á. Tó bá ti wá gbà wọ́n, bọ́n bá máṣọ òun lẹ́ni tó kọ́kọ́ máa gbaṣọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ já gba call. Caller, ẹnìkan ń pè wá. A wà lórí ètò Thanks for Fẹ́jọ́ ṣe pè sórí ètò lórí tó ń ṣẹlẹ̀ yìí ni. Ẹ káàsán. Okay, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ ká fún ní volume. Ẹ jọ̀ọ́, ẹ má bínú ní tilé tó kó. Okay, volume, a ti fún ní volume. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣó ti better báyìí? Okay, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́ volume? Ẹ jọ̀ọ́, ṣó ti loud báyìí? Ẹ má bínú ní tilé tó kó. Network ló ń ṣe bẹ́ẹ̀ o. Mo ti fún ní volume tán pátápátá báyìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. All right, thank you so much, my sister. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé. Yeah. Ẹ jọ̀ọ́, ṣé volume yẹn ti better báyìí? Àbí wọ́n ń cyber gbèsè náà ni? Èmi ò rírú Ọlọ́run rí. Ẹ jọ̀ọ́, ṣé volume yìí ti better báyìí, my brother? My brother Taylor, ẹ jọ̀ọ́, ṣé volume yìí ti better? Adelomo, my beautiful sister, I love you so much. Thanks for watching, thanks for coming. Toyin Davis, I can see you. Thank you for watching. Please share this video. Olajumoke Adebayo, my brother, maybe you move closer. Okay. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ń gbọ́ báyìí bí mo ṣe move closer ń sìn? Is it better now? Ẹ jọ̀ọ́, ṣó better báyìí? Ẹ ọ̀tọ̀ ni èyí tá à ń lò tẹ́lẹ̀. Mo rò wípé tablet tá à ń lò yìí ni. Aha, thank you so much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó dàbí pé tí ń gbọ́ dáadáa báyìí sí yìí. Ẹ gẹ́gẹ́ bá a ṣe ń bá wa lọ, ẹ ṣáà ti mọ̀ gbèsè yìí ló bá dé. Cyber gbèsè yìí ni. Èmi ò rí irú Ọlọ́run rí. Ẹ gbogbo party ti fẹ́ rí wọn. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀gbà tọ́mọ ń wọlé school gan débi tí ó tiẹ̀ mọ bọ́mọ ṣe ń jẹ tàbí bí ó ṣe mu. Ṣùgbọ́n ẹ pè wọ́n sí party, àwọn náà máa kọ́kọ́ gbaṣọ, àwọn náà máa kọ́kọ́ débẹ̀. Wọ́n fẹ́ lo góòlù tàbí costume, gbogbo bí náà ti mọ̀ wọ́n. Kò kí ń ṣe wípé bẹ́ẹ̀ ṣe ń rí wọn yìí, wọ́n ń sanwó àgbàálẹ̀ àgbà tán ṣépè fún yín ni. Èmi ò rírú Ọlọ́run rí o. O ní ìdí láti change ọ̀nà rẹ nínú ọdún 2017. Kò ń ṣe dandan la ṣe ń lo ilé ayé, dandan kọ́ la fi ń lọ party. Kò ní dandan kan rí ẹ ní party Bọ́lájí, kan tún rí ọ ní party Tèmi. Kí ló dé? Ìgbà tí o ṣe pé party yìí náà fi ṣépè láti ìbẹ̀rẹ̀ náà ni. Ṣáìbá kó ṣiṣẹ́, kó fowó yìí ra aṣọ àti kó fi ra earring ni. Tó wá ti pè sí party báyìí, ó lẹ máa kọ́kọ́ rí níwájú eléré tí ó ná owó o. Gbèsè tó jẹ sílẹ̀ lọ́dọ̀ télọ̀ ó wà ń bẹ̀. Àwọn lẹ́dẹ̀ máa kọ́kọ́ rí tán máa sọ̀rọ̀. Kí ló dé tó o fẹ́ change ìrìn àjò gbogbo ọ̀nà tó ń rìn yìí? Because fake life ni o. You need to stop living a fake life. Be real in 2017. Cyber notice me ni. Kí ló dé? Ẹ ṣe ìyá mi, ojú òní sí yìí. Cyber notice me ni. Ẹ ṣáà gbọ́dọ̀ rí mi, mo wà ń party yìí lónìí ni. Ṣé dandan ni kó o lọ? Ìwọ ló fẹ́ jẹ́ kó rí i pé gbogbo ẹ̀ ìwọ yìí ni. I will give you an advice. Stop using a fake life. Live a real life. Ẹ má gbàgbé topic tá a fún wa. Ẹ jọ, nítorí Ọlọ́run, ní tilé toko, ẹ bá mi gbọ́ topic yìí torí a tún padà bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pa ṣe é ṣe.
How do we go about knowing somebody that have a body odor or a mouth odor? Ẹ jọ̀ọ́, ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ẹ pè mí sórí nọ́mbà tó wà lórí ètò tẹ́ ń wò yìí kẹ́ ẹ sọ bá ṣe lè gbé gbà. Àwọn ọ̀yá wa ti pè wá lẹ́ǹkan. Ẹ lè pè mí sórí 07465400642 gẹ́gẹ́ bá a ṣe ń bá a lọ. How do you go about knowing somebody that have a body odor or a mouth odor? Báwo la ṣe lè ṣe? Ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo èèyàn ló lè sọ fún yàn pé arákùnrin àbárábìnrin wá ń bí oní mouth odor tàbí oní body odor. Ṣùgbọ́n tó o bá sọ nínú ọdún yìí, ó ti fẹ́ ní ìṣẹ̀sìn o. Toró ń lọ káàkiri. Àwọn èyí wọ́n náà sì ń tẹ̀lé lẹ́yìn, wọ́n ń bumú lù ú, wọ́n ń sọ̀rọ̀ àìdá sọ̀rọ̀ ayé ẹ̀. Please, how do we go about it? Call us on this number. So a máa lè mú àwọn ẹ̀kọ́ yẹn láti fi jẹ́ kó mọ bọ́n ṣe lè sọ fún wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kíní ń dà láàmú. Ìyá mi pè, ìyá tó pè wọlé lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́ ẹ má bínú, network yẹn ni ò dáa. You can call us back. How do we go about knowing somebody that have a body odor or a mouth odor? Báwo la ṣe lè bá ẹni yẹn sọ̀rọ̀? Ọ̀nà wo la lè gbé gbà? Bóyá tún lọ́gbọ́n táwa tún lè kọ́ wa tí ò ní bí ẹni yìí nínú. Please call me on 07465400642. Ọmọ yín ni o, Ẹyinjú Olódùmarè. Orí ọ̀rọ̀ lètò tiwantiwa òun náà la wà. Keep watching. Ẹ ṣé. Yeah, Tóyìn Davis. Thank you. Thank you, Ayinke Obani. Thank you, my beautiful sister. Thanks for watching, Victor Ajileye ṣé o. Ade White Babolomi. Thanks for watching. My brother. Thanks for watching. Auntie Damilola Abbas. Ẹ ṣé. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ bá a ṣe lè lọ nípa ẹ tá a bá mọ̀ ọ̀yàn tó ní mouth odor tàbí tó ní body odor. Àwọn tó pè wá wọlé lẹ́ẹ̀kan jẹ́ kó yé wa wípé èèyàn lè ra SIM card tuntun, kó ra SIM card tuntun, kó fi nọ́mbà yìí kó text ẹ̀, kó sọ fún wípé bóyá nǹkan báyìí ló máa rà láti máa lò sẹ́nu. Torí ó dàbí wípé àwọn èèyàn kan tí wọ́n bá ti ní mouth odor, ó ní chewing gum tàbí sweet tó máa ń lá. Ó ní àwọn èèyàn tó dẹ̀ ní body odor, ó ní deodorant tó máa ń lò. Ẹ please, ẹ̀yin tá a kọ́kọ́ rí gbọ́ ni wípé èèyàn lè ra SIM card. Ẹlẹ́ẹ̀kejì, caller tó pè wá jẹ́ kó yé wa wípé kápọ̀ òun ni òun ò fẹnu ara òun sọ fún un. Can we please hear more about how we go about knowing somebody that have a body odor or a mouth odor? Orí ètò náà la wà. Ọmọ yìí ni ẹ má dá mi dá, ẹ ká mọ bá a ṣe lè ṣe é. Ẹ pè mí sórí 07465400642. Ẹ ṣé, orí ètò náà la wà.
Ẹlẹ́ṣin dúdú lẹlẹ́ṣin funfun. Bàbá rẹ̀ lẹ́ṣin èèkàn. Agogo kó máa ró.
Ẹ jẹ́ ká gbogbo máa ró ní tilé toko. Let's go.
Bàbá lọ́wọ́ rẹ̀ lágogo.
Ẹ jẹ́ kó máa ró.
Ògògó ní àná. Bá gbẹ́nu.
Báwo la ṣe fẹ́ lọ nípa ẹ̀? Ẹ pè wá wọlé. Ọmọ yín ni Ẹyinjú Olódùmarè. Èmi ò rírú Ọlọ́run rí, cyberposting náà ni. Ó yá, let's go there. Ọyàn yín ni ó lè ríran wò. Ẹ́ ikú ọ̀gbọ́dọ̀ wọ ẹ. Ẹ jẹ́ ká gbọ́ caller yìí àti ní call kan. Ẹ kú rọ̀lẹ́, ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa low volume o, ẹ ti wà lórí ètò.
Ẹ kalẹ́ mà. Oh, thank you so much, my mommy. Bẹ́ẹ̀ ni mà. Nǹkan tá a wá béèrè ni wípé how do we go about it? Tí wọ́n bá tiẹ̀ wá fẹ́ sọ fún èèyàn yẹn, ọ̀nà wo náà gbọ́dọ̀ gbà? Okay. Okay. Láti ń kẹ́sọ̀ọ́ ròde. Ìta náà ti máa kọ́. Tí wọ́n wá sọ fún lójú gbogbo èèyàn pé lágbájá, ẹnu yín rùn. Ẹ ṣé ìyá mi, ojú òní sì yín, ẹ ní fọwọ́ gbọ́mọ sí o. Ẹ ṣé, mo dúpẹ́. Thanks for calling. Thank you, ma. Ẹ ṣé ma, bye ma. Ẹ gẹ́gẹ́ bá a ṣe gbọ́n tí wọ́n pè láti ilé, wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń lọ party kiri tí ò lójútì. Wọ́n ní ẹ má lọ party o, wọ́n ní ká má lọ party. Definitely, tó bá báyàn ṣe, wọ́n á báwọn náà ṣe bọ̀. Kí ló dé tó jẹ́ pé gbogbo òbí náà ti gbọ́dọ̀ rí ẹ? Ó ṣe é ṣe é ṣe lọ́dún tó kọjá, ṣáìbà yíyáṣọ wọ̀nyí láti lọ party náà ni, ṣáìbà láti gba aṣọ àti costume wọ̀ lọ party, ṣé dandan ni? Ẹ jọ̀ọ́, ìbéèrè yìí ẹ à gbọ́dọ̀ gbàgbé. Ẹ ṣé, Sister Pat, I love you. Thanks for watching. Adélọmọ, àwọn tèmi, sáíbà yìí ló bá dé, mi ò ríru Ọlọ́run rí. Ẹ jọ̀wọ́, olórí Comfort, I love you die. Thanks for watching. Ẹ̀yin ìyá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ Tolúbùkọ́lá, sister, my beautiful sister. Ẹ àwọn Gọ́tímọ̀ǹtì nìyẹn. Ẹ jẹ́ ká fàsìkò ìpolówó Gọ́tímọ̀ǹtì. Ẹ jọ̀wọ́, tẹ́ bá fẹ́ jẹ oúnjẹ aládùn, oúnjẹ aláyọ̀ ní Manchester tá a wà yìí, ẹ jẹ́ ká lọ sí Gọ́tímọ̀ǹtì. Àwọn anífowó, àwọn anímàṣàhùn, àwọn náà ní Ìbàdàn làwọn náà ti wá. Ẹ ṣáà mọ̀, kò sọ́mọ òṣì ń bàdàn. Ẹ àìsí lọ àìsọmọ lọlé lọ mẹ́sì wá o. Ẹ ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ àfọ̀rọ̀ sínú ṣe bí àgbà náà ni, torí ṣàìbá síṣàgbà ìlú bá dé. Ẹ jọ̀wọ́, ẹ àfàsìkò ìpolówó Gọ́tímọ̀ǹtì, oúnjẹ aláyọ̀. Èmi ò tí mọ nǹkan tẹ́ fẹ́ jẹ o. Ẹ mi ò mọ nǹkan tó wù yín láti jẹ. Tẹ́ bá ti dé Gọ́tímọ̀ǹtì, àwọn ló lè ṣe é. Ẹ patronize wa ní Manchester. Oúnjẹ aláyọ̀ làwa ń tà, a kì í tó oúnjẹ ìbànújẹ́. Ẹ ṣé, thanks for watching Gọ́tímọ̀ǹtì. Mo rí yín, ẹ̀yin tèmi. Abíọ́lá Àdíyàtà, ẹ ṣé ìyá mi, àṣìwà lórí ètò. Kasumu Lukman, so nice indeed. Ẹ ṣé, mo dúpẹ́, my beautiful brother. Handsome ní kí n lò fún yín. Ẹ tọrọ ti sọ báyìí wípé bóyìnbó ò bá dúró lẹ́nu déédéé, a lè rówó náà o. Èmi ò ríru Ọlọ́run rí. Ṣáìbó olóyìnbó yìí ló bá dé. Bó o bá sóyìnbó dáadáa lọ́wọ́ tó o wà yìí, o ò lè rọ́kọ, o ò lè ráya. Èmi ò ríru Ọlọ́run rí o. Wọ́n ti lóyìnbó náà fi ń lọ́kọ, òyìnbó náà sì fi ń lówó báyìí. Ìhùn bó o bá dé Nàìjíríà, ẹni oko tó o bá wọ̀, just how, yeah, I'm a British. Oh, do you speak a fluent English? We don't, I can speak with you. Yeah, because òyìnbó ló bá dé lọ́wọ́ tá a wà yìí. Ìwọ tó o bá.
ní accent tó dúró re, cyber accent ní ẹjọ́ tó o bá l'accent tó dúró re lẹ́nu, I don't want to talk with you, because nínú 2017 òyìnbó yìí ló bá dé. Ẹ má gbàgbé lórí ìta wà yìí, how do we go about knowing somebody that have a body or a mouth odor? Ọ̀nà wo lẹ rò pa lè gbé gbà? Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ dáadáa. Ẹ pè mí sórí 07465400642. Ẹ jọ̀wọ́, ẹ pè mí sí toróyìnbó ní ticket àti wọ̀jọ̀bọ̀ ọ̀run àti ṣoríire báyìí. Ojú òní tì yín, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí yín ò sì ní di. Ẹyin jú ni èmi ò rírú Ọlọ́run rí. Follow me, let's go there. Sọ̀ní ló bá dé lónìí o. Ẹ jọ̀ọ́, ẹ pè wá sórí ètò.
Rẹ́rìn ayọ̀ mi ò lọ́lọ́run mi ò jẹ́.
Dámilọ́lá, ẹ ṣé. Yes, that's Sister Sharon. Thanks for watching. Thanks for coming, my beautiful sister. Ẹ káàbọ̀ sórí ètò. Àwa ń bẹ̀ o, mo rí yín, mo rí yín, mo rí yín. Ẹ jọ̀wọ́, ẹ fún mi ní one minute kélé yìí má tún lọ kú mọ́ wa lọ́wọ́. Toró ní pé ká sún kinní yìí torí bátìrì kó má lọ kú.
Kíkú má pọ̀tá mi kò lè ríran wò.
Ẹ jọ̀ọ́, ṣé a ṣì wà live dáadáa? O ṣe ń rí wa ò báyìí?
Dábì
Torí network yìí ò dáa. Ẹ bóyá ká mú báyìí lọ́sẹ̀ yìí torí a ò tún fẹ́ jẹ́ kó fún wa ní problem lẹ́ẹ̀kan sí i.
wọ́n má
Ó ti sọ fún wa pé bátìrì yìí ti ń lọ. Ẹ ojú yín ò ní fọ́ lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ ká mú báyìí, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ̀yin tí mo fi sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, òun náà ni mo tún máa bá o. Ẹ ní gbọ́mọ sí ojú òsì sí yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa máa bá a lọ. How do we go about knowing somebody that have a mouth odor or a body odor? Bá a ṣe lè fún wọn lá advice, kí ni nǹkan tá a lè ṣe? Thank you so much. A máa mú dúró báyìí lọ́sẹ̀ yìí. I love you all. Sister Janet Adelọmọ, ẹ Sharon olórí mi, Tóyìn Davis, gbogbo ẹ̀yin ti tèmi, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ojú yín ò ní fọ́, etí yín ò sì ní di. I love you so much. Thank you for watching. Àlàáfíà tí mo fi yín sọ́sẹ̀ yìí náà ni mo tún máa bá yín. Ó dàbọ̀. Ẹ jẹ́ ká mú dúró lọ́sẹ̀ ibẹ̀. Love you.